Dá lóhùn pé naam.
اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ayé Ọlọ́run ni bẹ́ẹ̀ bá wà ń wo yá ayyuhal ladina amanu, yá ayyuhal ladina amanu, Ọlọ́run ló mọ iye tí ń bẹ nínú Alukurani. Ó tún wí kan, ó ní yá ayyuhal ladina amanu taqullah walitanzur nafsun ma qaddamat lighadin wattaqullaha inna Allaha khabirun bima ta'malun.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ẹ máa fara dà káfíńrà ńjìnì ní ẹ máa fara dà.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ọlọ́run ò mo lágbà wájú wọ Ọlọ́run.
إن الله خبير بما تعملون.
Ọlọ́run ní yá ayyuhal ladina amanu, mọ̀ pé ẹ̀yin tí ẹ bá gba èmi Ọlọ́run ọba gbọ́, ẹ̀yin tí ẹ mọ̀ pé tí n bá pa yín lẹ́kún, èmi Ọlọ́run ni mo pa yín lẹ́kún.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tí ẹ gbà pé tí n bá ṣe fún yín, èmi náà mo lè ṣe, kò sẹ́ni tó lè ṣe.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tí ẹ sì gbà pé tí n bá ṣe ọgbọ́n kankan ọ̀ràn, ète kankan ọ̀ràn, ètè n bá ṣe náà mo ṣe.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tí ẹ wá gbà mí gbọ́ báwọn tó yẹ pé gbogbo tí ń bá ń ṣẹlẹ̀ ẹ lè rò ó sẹ́nì kankan, ẹ fi tì sọ́dọ̀ ẹnì kankan, àfọ̀dọ̀ èmi Ọlọ́run, èmi ọba tó ṣe pé la ilaha illa ana, kò sí ẹnìkan, kò sọ́ba kan, alágbára kan ò sí illa ana, àyàfi mi Ọlọ́run. Tọ́lá lágbára àtàyè tẹ̀ ń wò pé ah bàbá kìíní wọn lágbára, wọn padà kú, èmi Ọlọ́run ò sì ní kú.
يا أيها الذين آمنوا.
Ẹ̀hìn.
اتقوا الله.
Ọlọ́run wá ní tí mo fẹ́ bá yín sọ, ẹ bẹ̀rù èmi Ọlọ́run o, ẹ páyà èmi Ọlọ́run o. Bọ́ọ̀bà kírun, ìbẹ̀rù Ọlọ́run ni ó kọ́kọ́ ti ṣáájú òrun tó fẹ́ kí. Sọ fẹ́ gbààwẹ̀, ìbẹ̀rù Ọlọ́run lọ́kọ́ ti ṣáájú kó o tó gbààwẹ̀. Sọ fẹ́ yọ sàká, ìbẹ̀rù Ọlọ́run lọ́kọ́ ti ṣáájú sàká yíyọ. Afẹ́ ẹlẹ́kẹ́, sọ fẹ́ kọ́ mọ́sálásí, ìbẹ̀rù Ọlọ́run ni ọkọ́ tì ṣáájú kó o tó kọ́ mọ́sálásí. Torí tó o bá ti kọ́ tán, ìbẹ̀rù Ọlọ́run ni ojú ọmọ wà lára rẹ̀, kọ́ máa sọ pé èmi mo ní mọ́sálásí mi, ẹ̀ tí ọba kírun kó kírun, tó ẹ bá ẹ túká, o lè wí báwọn o.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Láàrin ìwọ àtìyàwó rẹ, ìbẹ̀rù Ọlọ́run là kọ́kọ́. Láàrin ìwọ àtàwọn ọmọ rẹ, ìbẹ̀rù Ọlọ́run là kọ́kọ́. Láàrin ìwọ àtàwọn ẹbí rẹ, ìbẹ̀rù Ọlọ́run là kọ́kọ́. Ìbẹ̀rù Ọlọ́run ní ọmọ tì ọ́ pé ò yàrá fa kò sì bímọ kankan, àwẹ̀ lábẹ́rẹ́ yìí. Ìbẹ̀rù Ọlọ́run ní ó tì ọ́ lọ́dọ̀ yàrá bá pẹ̀tọ̀ ẹgbà ìdajì àpò ráìsì ní nígbà tẹ ẹ̀ lẹ́nìkan tọ́ ẹ sì gbà ẹ fi ra nǹkan ọbẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ló tì ọ́ lọ, kìí ṣe nǹkan kan. Ìbẹ̀rù Ọlọ́run là kọ́kọ́ lọ́dọ̀ mànàbí Adama. Tó o bá ti níbẹ̀rù Ọlọ́run, ò ní kọlu Ọlọ́run.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ìwọ tó bá ti gbàgbọ́ Ọlọ́run ọba lọ́lọ́run, irinṣẹ́ tó máa lò òun náà nípayà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Àmì bá dúró lérí irun pẹ̀lú ìbẹ̀rù. Ẹ lọ wo àwọn alùsùnà wọn, ẹ lọ wo àwọn tàbílígù wọn, tí wọ́n bá dúró lórí irun, yóò dàbí pé ọ̀sẹ́ mi lára wọn. Èmi àti ọwọ́ bá ti ń kí tiwa. Allahu Akbar, òun náà bẹ lórí irun nu o. Gbogbo ẹni tí ń kọjá lọ lójú wíńdò mọ́sálásí, gbogbo ẹ̀ ní wò. Ọwọ́ akírun tán, mo rí ọ nígbà tó kọjá kọ́dọ̀ ọ̀wọ̀ ẹ̀wù síngílẹ̀tì lọ́wọ́ ẹ̀wù ẹ̀ ń tọ́ wà wájú Ọlọ́run.
Tọ́wọ́ àfihàn ẹni tí ń kọjá lọ ń ta mọ́sálásí tó mọ̀ pé singlet lọ́wọ́. Àwọn kan sì dúró báyìí, wọn ò wo nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Ìrun ta lọ́lọ́run ọgbà ni wọ́n fi ní ọmọ kíjà mọ́ kọ́lọ́wọ́n wọlé àwọn tá a dúró tí wọ́n ń kọjá tiwa náà jọ tiẹ̀ mọ́ kíjà mọ́. Aláwọ̀ àkùbárú mélòó wọn ní Islam ò yé wa. Takbiratul ihrami mélòó wọn ní a ṣe lérí irun mélòó ni wọ́n ń ṣe? Allahu akbar ọ̀tán. Àtúnfẹ́ rùkú ẹlòmíì tó ní Allahu akbar ó tún rùkú. Àtúndé láti bí rùkú tá a tún dúró báyìí tí wọ́n ṣe rùsùbọ́ rọ́bà náà wà lákàlẹ̀ amúdù ó tún ní Allah. Ìmáàmù mi bẹ tí ń kírun asámù o ń bẹ láàrin wa ní ìmáàmù mi kábàrà àti ẹ̀gán fẹ́ gbé 25 ní ìmáàmù táwọn èèyàn fẹ́ kírun lẹ́yìn tí wọ́n ní iqtida bil imam lẹ́ni tí ń kọ́ ṣe ìmáàmù tí ń bẹ níwájú wa yìí.
Lillahi ta'ala.
Ìmáàmù náà ní wọ́n kábàrà 25 yìí nìsín. Ẹ wò lè máàmù ká tó wá pa àwọn adarun kí tí ẹ wọ 40. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ wòrun yídì lẹ́yìn tá a bá ti ní Allahu akbar, gbogbo Allahu akbar mẹ́fẹ́ fàyókù kò sí tọkàn pẹ̀lú Allahu akbar. Àmọ́ mi wọ́n wálé láti Èkó, wọ́n wálé láti Ìbàdàn, ìsìlámù òye wọn wá sàwálé ọdún, wọ́n wá lọ mú gíní tí wọ́n ti rán, àwọn adàlẹ̀ wájú Allahu akbar. Ìmáàmù tó ní Allahu akbar, Allahu akbar. Wọ́n wá ṣe ìga bí ìgbà tí àǹgà ó níbi kíní yíbò.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Níjọ́ àwọn afá ti ń ké yìí, níjọ́ àwọn afá ti ń pariwo yìí, níjọ́ àwọn afá ti ń lọ́gùn yìí, níjọ́ àwọn afá ti ń kíbò sí Ọlọ́run fún wa yìí, ẹ̀sìn wa ò sì yé wa. Ẹ wàá rí ẹgbàágbèje yẹn Allahu Akbar. Ìmáàmù tí ń bẹ wájú yín tí ń kírun yìí dì fún yín, òun ò ṣe báyìí mọ́, ẹ̀yin ló kù tẹ̀ ń ṣe. Òun ti èyí tóun fi bẹ̀rẹ̀ ló fi bẹ̀rẹ̀ pé Allahu Akbar. Ó sì kàwé ẹ̀, ó tún fẹ́ wẹ́lẹ̀ kejì, ó ní Allahu Akbar. Òun ọ̀kàwọ́ sókè mọ́, ẹ̀yin ló kù tẹ̀ ń ṣe Allahu Akbar, Allahu Akbar. Ẹlòmíì èyí tó bá tiẹ̀ tún ṣe tiẹ̀ báyìí òun rí ṣe dáadáa. Ẹlòmíì ẹ̀ mọ̀ bí gbàtọ́ fẹ́ kí àwọn MC olú ọmọ Allahu Akbar. Ẹ ń sí èrè ni.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ìwọ tó ọmọ déètì tó kó àjọ, ẹ ìbẹ̀rẹ̀ àjọ ìtìmọ̀ déètì tó kó, kí ló sọ pọlọ rẹ tó wàá mọ ìrun tó ń kí, ìrun tó àmọ́ bóyá Ọlọ́run ó gbà bí ò ní gbà, ó ṣe wá kí dáadáa fọlọ́run. Afẹ́lẹ́gẹ́ ayé la mọ̀ nípa ẹ̀yẹ èsì tá a wá mọ̀ nípa ẹ̀sìn tá a gbé lọ bọ́lọ̀. Ọlọ́run wá ní mo pè yín tẹ́ bá gbà mí gbọ́ o, ẹ bẹ̀rù èmi Ọlọ́run o, bẹ́ẹ̀ ti bẹ̀rù ẹ Ramani Rasaki tọ́ba lẹ́nì kankan ọ̀bọ̀rọ̀ jáde lálẹ́ yìí, tí wọ́n bá da àwọn ọlọ́pàá ta títí yóò dá ní wáì ẹ̀ ní rẹ́ nìkan. Gómìnà lẹ́bẹ̀rù wọn o, Ọlọ́run tó wá dá gómìnà ńgọ́.
Allah.
Ọlọ́run bàbá wa lọ́la wọn bá lù lọ́rin.
Sheikh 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 wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín. Bàbá wa lọ́la wọn bá lù lọ́rin, a dúpẹ́ fún wọn púpọ̀. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore.
Àmín.
Wọ́n ní wọ́n fún wa lóúnjẹ àwẹ̀. Alhaji Abdulrahman látàbújá, Ọlọ́run ò ní jẹ́ òṣìṣẹ́.
Àmín.
Ó ní wọ́n fún wa lóúnjẹ àwẹ̀. Alhaji Abubakar Suleiman Al-Amana, Ọlọ́run mọ́kànjú pa.
Àmín.
Ó ní wọ́n fún wa lóúnjẹ àwẹ̀. Bàbá Fiolú Gbogbo okòwò rẹ̀ ọlọ́mọdé odojúdé.
آمين.
Ọláwọn máa gbé ráìsì ránṣẹ́ sáwọn àáfàá mi, ó ní wọn ò fi jíṣẹ́ fún wọn. Mo ní bó ti rí nu, Ọlọ́run lọ́mọ yẹn ni ti ń gba àpòwé mi ńlẹ̀ ọba, wọn ò sì fi jíṣẹ́ fún mi. Mo lé mi ò sì yááfì ẹ̀ níjọ́ àlìkìyámọ̀ bá ń gbá pòwé mi.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Bàbá bí Olúwa wò lọ́dún yìí pé àáfàá mi ò yìí tún wá bá wọn ẹ̀sà wọn ò gbé ẹ̀sìn wá lọ́dún yìí. Àwọn gbé rán ẹni. Bàbá fi Olúwa kó gbogbo ráìsì lọ́dọ̀ bàbá rẹ̀ Mọ́mú Gàmbàrí lọ́dún yìí. Ó sì fi lísìtì àwọn àáfàá tí í fún ọ wá fi lé. Bàbá Mọ́mú Gàmbàrí, Ọlọ́run jẹ́ àárín wọn pé.
آمين.
Wọ́n wá ránṣẹ́ sí kan nínú àwọn àdàbíyà, gbogbo ọkọ̀ àwọn àdàbíyà ní yín máa kà á nísìn, ọ máa gbé síwájú ń bẹ̀ wọ́n. Mo kò lé ọ lọ́wọ́ fi jíṣẹ́ fún wọn. Òun tọ̀ wọ́n lọ́wọ́ á gbé wá, èmi ò sí nílé, àwa ń bẹ ń bàdàn. Bàbá fi olú nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan.
آمين.
Ọlọ́run ó dúró tì yín.
آمين.
Ń kà wọ́n nu o. Saliu Mustapha Turaki of Ìlọrin, sínétọ̀ wa, àwọn náà gbé rẹ̀ sí wa. Sẹ́wọ́n àwọn rẹ̀ síta ni wọ́n gbé wáyìí. Àfẹ́ ẹlẹ́gẹ́, àfẹ́ ẹlẹ́gẹ́, àwọn olówó wa náà, àwọn náà ń dúró sọ̀rọ̀ ara wọn. Sẹ́wọ̀n kọ́ yẹ kó lówó fọ́ọ̀rìn ló yẹ káwọn olówó ọmọ gbé wá fún wa. Wàláyé nǹkan kan náà làjọ ń gbé wá. Nàìjíríà wọ́n ń gbé wá. Nàìjíríà àmọ́ náà nìkan ló gbé fọ́ọ̀rìn wá. Kó sì tó di pé ààwẹ̀ ń dé, lèmi ti ra oúnjẹ tèmi tèmi ọ̀hà fúnra ara mi. Ààwẹ̀ ń kú bíjọ́ mẹ́rin ń, èmi ti ra ráìsì gbogbo tèmi ọ̀rà tí wọ́n hà fáwọn mẹ̀kúnnù, èmi ti ra gbogbo ìtàwọn ń gbé wá àwọn ń dé nísìnyí. Ìwọ Ọlọ́run báwo Rajì ń bẹ̀ ń báwo Rajì, Ọlọ́run mọ́ palẹ́kún.
آمين.
Sẹ̀mó lòun náà gbé wá fún wa. Ẹrú Ọlọ́run kan bẹ mi ìmọ̀ rí. Wọ́n pè mí lórí fóònù náà ni, ẹrú Ọlọ́run kan ní ká gbé ráìsì fún yín bó lẹ́wà. Mo ní mo wà ní family house, wọ́n sì gbé wá bá mi bẹ̀, mo ní ẹgbẹ́ sẹ́yìn ọkọ̀. Ìwọ Ọlọ́run àṣìṣe sí wọn lápò, a máa dúpẹ́ fún wọn Ọlọ́run pé àwa náà wà nínú ẹni tí wọ́n rántí nínú ìlú.
الحمد لله.
Èmi a máa wí kíní kan, mo níbò lẹ́ẹ̀ ti ka àwọn àáfàá nílọrin tẹ́ yọ mí lẹ̀. Ta ni ọkà? Ta lolúwẹ̀ tí ọkà tí àwọn àgbẹ̀ Buhari wọn ṣe àfa iná ó sì sẹ́lá rẹ̀.
وشيخي كمال الدين سر سعادتي.
Mo kéwú lọ́dọ̀ Àlàájì àgbà, ìjọ máa kéwú Àlàájì àgbà, ìjà kó bàtà Àlàájì àgbà, ìjà jánásí Àlàájì àgbà, ìwà ń jàrọ̀ ọmọdọ́mọ kéwú Tájùlẹ̀ Àdábì. Ọ wà ní ẹ̀ ń kọ́ ọkọ̀ àwọn àfa, ẹ wàá yọ ya, ẹ fi kún kọ́dà, bẹ́ẹ̀ fi tẹ̀gàn sí, bẹ́ẹ̀ fi ti kèéta kún, bẹ́ẹ̀ fi ti wèrè kún, bẹ́ẹ̀ fi ti nǹkan ṣe yín kún, bẹ́ẹ̀ fi ti rí yín dàrú kún. Kọ́dà kẹ́ wá kọ́ gbogbo àfa pé 1.9, ẹ wàá wò pé ẹ Buhari àbí ẹ fẹ́ wọn náà sí ẹ sàkọ́.
فشيخي كمال الدين سر سعادتي.
Eríire tá à ń gbé kì í bàbá wa Alájà àgbàlá sírí ẹ̀ bàbá ń péjọ ṣó kọlọ̀ ẹ̀ sọ àṣírí kọlọ̀ ẹ̀ yìí fún mi, àṣírí kọlọ̀ àlùbáríkà tiwa Alájà àgbà ni.
فمنذ قري أعطاني الشيخ منظرا.
Bàbá onínú funfun, oníwà funfun, aláníyàn funfun, ọlọ́rọ̀ funfun, bàbá tí ó sọ pé kò ní í da fẹ́ nìkan rí, bàbá tí kásẹ̀tì ẹ̀ kankan ò sínú kásẹ̀tì tẹ́ sọ pé ẹ yọ yíwùn dànù, ọ̀rọ̀ tó ń sọ ń bí ọ̀dà. Ọ̀pọ̀ nínú kásẹ̀tì àwọn àfáà wọ́n pe ẹ̀pa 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 kò sínú ọ̀rọ̀ Alájí àgbà.
بي صرت محبوبا لدى
Lọ́dà bàbá wa Alájí àgbà wọn ni mèdè ẹni táyé nífẹ̀ẹ́. Bàbá lọ sọ mí ní Malam Bukhari.
Buhari sakala mi ni mo gbé déwájú wọn. Buhari sakala. Bàbá lọ́ba ńlẹ̀ mọ́làm kún. Mọ́làm Buhari bàbá lọ sọ mí báwọn.
Allah.
Nígbà tí bá wá jánásì báwọn alájí àgbà ń tàbí rí àbí wọ́n lọ bìkan mọ tẹ̀lé wọn mọ jánásì ń já jánásì láàrin gbogbo àwọn jánásì ń bẹ̀ ni ń wá ń já jánásì fáfáà mi ó wà sí àgbáyé gbogbo báràkà láwùtà àwọn alájí àgbà ń bẹ̀ ń báńkì àwọn ọmọ mi ni ó lò. Báràkà láwùtẹ́ mi ń lò lọ láyé nísìnyí tó ń wà sí àgbáyé ni.
Bí sirtu mahabuba lada nasi kafata.
Bó ti jábẹ̀ ní dùn púpọ̀ mo fẹ́ dán o wò tó tún lè já báwọn tí ò ní change.
Bí sirtu mahabuba lada nasi kafata. Bí sirtu ma'rufa bí sirtu jawhara.
Ọlá àwọn àfáàní bàbá Alájí àgbà àtọmọ kéwú ẹ̀ ó wà sí àgbáyé.
Murabbi amin Allahi.
Ẹni ọba tọ́jú mi tó rè mí tó sun mí tí mo fi jiná.
Abdurrahimina.
Òun náà làáfà wa wá sí àgbáyé tóun dá kọ.
Hadani wa fiya sheikhu wallahi athara. Wa adabani wa adaba wa allamani min bahri ilmi wa wahsihi.
Ó wà sí àgbáyé gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n ẹ rí i pé bó wà sí àgbáyé ọba kíyàn ẹ̀rín ni wọ́n fi pàdé yàn. Àwọn wọn kọ́ mi èmi lejú ni.
Allah.
Àgẹ́ ọ ṣé Buhari ni báwo ni ẹ rọra. Àwọn wá rí mi tí mo kẹ́nìkan wọ́n ní wá wọ́n á bẹ̀rẹ̀ sọ́dọ̀ wọn wọ́n ní gbogbo ẹni tó bá kí láyé máa fẹ̀rín kí wọn ni wọ́n rí ẹgbẹ̀rún èèyàn ńlẹ̀ tí wọn ò kí.
Allah.
Àtijọ́ òun bẹ́ẹ̀ bá jọ á ní salamu aleykum afa Buhari ni ọmọ ìyá mi ẹ̀ ṣe ń bá kọjá lọ náà wà ní ẹ̀yin Ọlọ́run torí wọn ó tún sọ nǹkan mi.
Fadani bijuhudi dhaka sirra wa jarata. Wahadabani bal khassani thumma athara.
Má lọ ń bẹ̀ mọ́.
Bí sirtu fi dunya.
Ọ̀fẹ́ gbowó.
Sa'ida mubaraka bí sirtu mahbuba lada nasi kafata bí sirtu mahrufa bí sirtu jawhara.
Bí ẹ bá sọ láwọn bàbá òun tá la wá. Níbo wọ́n ti mọ̀ wá tá ń mọ̀ wọ́n tó bí wa. Àmọ́ làwọn bàbá àní lọ́lọ́run fi sọ adẹ ní ọ̀hán wọn ò mọ àwọn bàbá wa.
Allah.
Wọn ò mọ àwọn ìyá wa. Àwa tí wọ́n bí ni wọ́n mọ̀ ọ́ lálùbáríkà làájí àgbà ti tàfá àgbà ni. Bàbá délùú mi ẹ bá wọn mọ̀ yìí. Táwọn bá sọ wọ́n pé kí wọ́n má bàa kí wọ́n má ẹlòmíràn mọ̀ sọ fún wọn pé ń ṣe ìpè fún ọba. Mo ní o jẹ́ fọwọ́ kàn wọ́n. Èmi ní ẹsẹ̀ máa sọ fún wọn pé ẹ jáwọ́ ẹ sá jáwọ́ ẹjọ́ máa bọ̀. Ẹlòmíì bá fọwọ́ ra mílà tán ẹ ìmọ̀ wu ẹlòmíì tó bá fọwọ́ ra mílà yóò tún fi nujú ẹ̀ mo ní yé ó ṣe bí èèyàn ní mí ni.
Allamani min bahari ilmi wa wasihi wa sayyarani fi alimi wasi antara.
Ajẹ́tùmọ̀ bí ọlá wọn ni.
Jazallahu mufti dini.
Àwọn alájí àgbà lẹ́sàn-án olóore.
Khayra jasaihi.
Bẹ́ẹ̀ bá ń bẹ ní ẹlọ́rọ̀ mọ́sà san àbálẹ̀sán olóore.
Jazallahu mufti dini khayra jasaihi.
Ọlọ́run bá san wọ́n lẹ́sàn.
Wa tilmisahu abdar rahim bitawsara.
Bẹ́ẹ̀ni,
Litaji labibi aslina adabiyatu. Salamu min arrahmani man kana akbar. Salamu min arrahmani man kana akbar.
Ìtẹ́ wàá mú lọlé ìbẹ̀rù Ọlọ́run ni ẹ wá dì mú níta fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lálẹ́ yìí nù.
Ya ayyuha alladhina amanu taqullaha.
Wo dákun ẹ mú ọmọkùnrin yìí kọjá wọn gbá ẹni kọ́ wá lọ jókòó nbì kan náà ẹ dákun.
Ẹ lọ́ọ́ bá adùn ẹni ọwọ́ àjòkó náà kó fi wọ́n lẹ̀. Kọjá àwọn èèyàn concentrate. Ẹ oní ọmọbìnrin kọ́ wá jòkó. Máa bá mú, máa bá ń pè é bọ̀, onímọ̀ ní ọwọ́ àjòkó, máa mú bọ̀, máa bọ̀, máa bọ̀. Wo ẹnìkan dé ń bẹ̀ wọ́n. Ọ̀ya jókòó lẹ̀, má dẹ̀ la. Ọ̀ya ẹ dákun ẹ farabalẹ̀.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Àfẹ́ ẹlẹ́kẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bá wá bẹ̀rù mi tán. Walitanzur nafsun.
ما قدمت لغد واتقوا الله.
Tákùlá méjì wá wáyé nínú àyà kan.
Allah.
Ẹ̀yin tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́, ẹ bẹ̀rù mi o. Walitanzur nafsun ma qaddamat lighadin wattaqullaha.
ما قدمت ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ẹ̀mí kọ̀ọ̀kan nínú yín kó wá jọ iṣẹ́ tó ti ṣe tó ti tì síwájú, kó wá jọ wò, kóun náà wo bóun ló ti rí, ìrìn tó rìn sẹ́yìn, ọ̀rọ̀ tó sọ sẹ́yìn, ìwà tó hù sẹ́yìn, àníyàn rẹ̀ sẹ́yìn, ìbálò rẹ̀ pẹ̀lú ọmọnìkejì, bóun ló ti ṣe rí, sọ rẹ̀ yẹn lẹ́kún, sọ pa yẹn lẹ́kún, sọ ọdẹ yẹn lára, sọ nìyẹn lára. Ah, la ilaha illa.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ìtọ́ wa tì síwájú fọ́jọ́ ọ̀la rẹ̀ jọ̀wọ́ bóun ló ti rí. Wattaqullaha.
واتقوا الله.
Ọ̀wá tún bẹ̀rù èmi Ọlọ́run.
إن الله خبير بما تعملون. إن الله خبير بما تعملون.
Ọlọ́run lé òun Ọlọ́run tóun bá wa sọ̀rọ̀ yìí, khabirun, olùfúnni ní ìró lèmi Ọlọ́run, bima Pẹ̀lú gbogbo tí ẹ bá ṣe láyé.
بما تعملون. Allah.
Ẹ lè escape ẹ̀san èmi Ọlọ́run. Gbogbo yẹn kí àfa wa ẹ̀ ń jàmá ǹjẹ́ ẹ̀ ti sàdúrà bàbá gàwa nù.
إن
Mo ló lè wà ń wà torí ń ṣe wá sí tiẹ̀ náà. Ẹ máa wo nǹkan yóò wá sáré parí tiẹ̀ torí kò lè wá wá sí tiwa. Níbo ṣe pé ọmọ bàbá kan náà jọ ni wá nídìí kéwú, ọmọ kéwú alájí àgbà lòun náà sẹ́ẹ̀rí báwọn. Ẹ máa fẹ́ràn ara yín o, ìfẹ́ nu. Bẹ́ẹ̀ bá wíri Facebook, ẹ lọ́ọ́ wo rí, mo fẹ́ fún yín ní assignment, ẹ lọ́ọ́ wo Facebook kẹ́ ẹ máa wá wọ àwọn àfa kọ̀ọ̀kan tí ń ṣe wá sí. Bẹ́ẹ̀ ń bá ń gbọ́ rédíò rédíò lẹ́nu àfa mi, ẹ lè gbọ́ lẹ́nu ọmọ àdàbí àlàyé láyé. Tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé, ẹ ní gbọ́, ẹ ní rí àdàbí àti ń wí rédèrèdè, ẹ lè rí.
Alhamdulillah.
Àfàgbà ti tọrọ ẹ̀ kalẹ̀ ni. Àdàbí àti ẹ̀sìn rí àwọ̀ wa ní senior, àfa là máa ní. Ẹ lè rí senior ládàbíyà.
Allah.
Wọ́n ní kí àfa wa gàwánu máa wọlé.
أنا الأدبي والآداب شيخي وما لي ثوبنا وسخ ورينا وليس بثوبنا وسخ ورينا.
Ẹja pọ̀ lálẹ́ yìí.
أنا الأدبي والآداب فاقت جميع العلم من نحو وصرف.
Bó ti rí nù.
جميع العلم من نحو وصرف.
Àfa wa Gàwá ló ti wá dé yìí. Àfa Gàwánu gbogbo tẹ́ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ó ṣe fún yín.
Amina.
Ẹ sáámi bá àfa Gàwá.
Amina.
Ẹni bá sáámi tàfa Gàwánu ọlọ́wọ́ da padà fẹ́yìn náà.
Amina.
Tọ́ ẹ wá wo àyà tá à ń bá lọ.
Inna Allah khabirun bima ta'maluna. Inna Allah khabirun bima ta'malun.
Dákun tó tún ké báwọn.
Inna Allah khabirun
Máa bọ̀ ní.
bima ta'maluna. Inna Allah khabirun bima ta'malun.
Ọlọ́run lémi Ọlọ́run tí ń bá yín sọ̀rọ̀ yìí khabirun olùfúnni ní ìròní mi o. Bima ta'maluna pẹ̀lú gbogbo tẹ́ ń bá ń ṣe níṣẹ́ ìrìn tẹ́ ẹ̀rìn wọ́n sọ fún yín èmi Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé gbogbo páàtì ara wa ní òròjọ́ wájú Ọlọ́run? Gbogbo páàtì ara wa etí ọ̀sọ̀ tiẹ̀ ntò fi gbọ́. Ìwọ ń tiẹ̀ bẹ́tì rí ọba sọ̀rọ̀ a ní kò fi mí gbọ́ Kùránì rí o. Kí ni wàá máa fi ọgbọ́ àní wọn ni wọ́n ti gásà kẹ́lẹ́ tí lọ àṣàkẹ́ gbọ́ mọ́rọ̀ bọ́ tọ̀nà mọ́ ni àdé fáyì.
Inna Allah khabirun bima ta'maluna. Inna Allah khabirun bima ta'malun.
Ojú tiẹ̀ kí ló fi ń wò? Ojú àní gbogbo ntọ́jẹ́ tí ìwọ Ọlọ́run kò fi mí wò rí. Ìwòkúwò ní kò fi mí wo dáadáa rí láyé àfiwòkúwò Ọlọ́run àní mo gbọ́. Ẹsẹ̀ tiẹ̀ ń kọ́. Ẹsẹ̀ àní gbogbo bí wọ́n ti jòkó ọ̀rọ̀ wọ Ọlọ́run kò mú mi lọ bẹ̀ rí. Kò fi mí rìn àfi ó ń ranù nítorí rédèrèdè tí ó ṣe. Ó ń ranù ní lálaalẹ́ ńbẹ̀ ń wá sí tiẹ̀. Wọ́n bẹ̀ ń bẹ̀ nísìn. Ẹlòmíín wé kínní sìgá ńlá ó tó kínní. Ọkẹ́ni tí ó mú wọn sí. Wọ́n bẹ̀ ń bẹ̀ tí wọ́n ń gba nǹkan wọn lọ́wọ́ nísìn. Kò sí tọ́ka àwọn eléyìí pẹ̀lú wáàsí kan tó gbà wé pé àwọn tí wọ́n gbà lọ́sàn-án ni wọ́n wà lọ wáàsí. Ìwọ tó ń gbàwẹ̀ tẹ́rù Ọlọ́run tó ń bọ̀ ọ lórí àwẹ̀ tó ń gbà Ọlọ́run ní ọ lónìí. Bọ́lọ́run ọba ní ọ lò ní bẹ̀rù kankan. Ìwọ náà máa lọ ọ̀nà ibìkan lọ́lọ́ jẹun tó yò ọ wà á sí ikùn kalẹ̀ lẹ́sẹ̀ mọ́tálásí tó sùn wọ́n wà pa àwẹ̀ ní í ṣe àwẹ̀ ní í ṣe.
Idha al-mar'u lam yalbas thiyaban min at-tuqa.
Ohun àdàbí àkọ́hún o.
Al-mar'u lam yalbas thiyaban min at-tuqa. Taqallaba uryana walau kana kasiya. Wa khayru libasi al-mar'i ta'atu rabbih.
Ṣé wa khayrun libas ló wí yìí wọn ni àbíbò ló ti wí?
Wa khayru libasi al-mar'i ta'atu rabbih. Wala khayra fima kana lillahi asiya.
Ó ṣe okùn sẹ́ inna Allaha.
Inna Allah khabir bima ta'malun.
Ó tún sọ kankan nù lórí habiru yẹn.
Inna Allaha khabir bima ta'malun.
Ìfò yín ní ìrọ̀sẹ̀ yín àfọwọ́sí kìí ṣe pọ́n ọmọ wájú mi. Èyí tí mo fẹ́ wò lára àwọn àfọwọ́sí náà ni pé ǹjẹ́ tó ń wí fún wọn sóun ìwọ náà ń tẹ̀lé. Ẹ má jalè sọ jalè. Ẹ má ṣe sìná àfọwọ́sí ọ̀ ń pariwo ẹ̀ fún wọn ṣé wọn náà ṣe sìná. Èyí tí ń wò lára tiẹ̀ náà ni ń wò lára wọn mọ̀kàn ní ìwọ ọmọ kì wọ́n lọ ni. Tiẹ̀ di méjì lọ́dọ̀ mi nu. Bí ti chẹ́ẹ̀kì wọn ni wọ́n chẹ́ẹ̀kì wà fún wàásì náà. Bó o ti pariwo ẹ má yàwó èlé ṣéwọ̀n náà yàwó èlé ẹrú Ọlọ́run kankan àwọn àfa lọ Mọ́kà àtọ́fẹ́ ṣe kíṣà fún wọn ni. Àwọn àfa dé Mọ́kà wọ́n tà wá fù tán wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n pa àdúpẹ́ lọ́dọ̀ lọ́rọ̀ wọn o wọ́n sàmọ́ àwọn tó bí wa dé yín o bàbá olówó ń wò wọ́n. Ńgbà wọ́n jẹ gbogbo ẹ̀ tán ẹ̀jẹ̀ á lọ kí wọ́n làwọn Alájì náà ti dé bàbá tó náà wọn wá nù gbogbo wọn bá dà lọ́bẹ̀ àfa mẹ́jọ làwọn àfa wọn bá kí wọn tán tọ̀ Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlọ́run bá ó ní ẹ má ti ṣàdúrà o. Kí Ọlọ́run sọ ń pa owó èlé. Ọ̀kan bá ń dénú àwọn àbá. Ó ní tọ́lọ́run sọ ń pa owó èlé ọ̀dà ò kọ́dà nẹ́bí sépèlé wọn. Ó ní gbogbo yín tẹ́ wá jòkó yìí, kọ̀sẹ́ntì ọmọ mi lù tá a ti wá. Ilé tó ń kọ́ owó èlé lòun èkọ́. Gbogbo ọkọ̀ tóun ní tẹ̀ ń wò wọn owó èlé lòun fi ń rà wọ́n. Ẹ̀yin náà tóun kó wá yìí nísìnyí bó lẹ́wàá ṣe owó èlé mi kó yín wá. Àáfàá àtọ́nàwọ́ tóun ń sọ̀rọ̀ ńgbà tó gbọ́ pé owó èlé mo fi kó yín wá, àáfàá wa wá ń jòkó kò sọ̀rọ̀ mọ́, wọ́n wá ń wora wọn lójú. Ọ̀lẹ́ máa pariwo owó èlé owó èlé la fi kó yín wá yìí. Sẹ́ẹ̀rí pé àfikẹ́ yóò tún máa gbogbo ẹni tí ọba aráyàn mọ́kà dáadáa nísìn. Ẹ kọ́kọ́ wádìí iṣẹ́ wo làwọn Aláàjì ń ṣe. A ó ń pakó ni, a ẹlẹ́ran ìmọ̀ tẹran, a sìmẹ́ntì ní máa tà, ó lè já tírélà bíi 40 lójúmọ́. A building material ni, a spare parts ní máa tà, a táyà ní ń tà. Àmọ́ kí ni sọ́dọ̀ àwọn Aláàjì ṣe? Wọ́n lè yẹn 40 wọ́n fẹ́ rán. Àwọn ní sí àmọ̀nà àwọn olówó èlé. Ìwọ lọmọ tó lọ wí fún Aláàjì, ẹ yọ ọkọ tèmi kú ò ní lè lọ, ìyàwó mi lóyún, n ò sì fẹ́ kó bí lẹ́yìn mi, bí ọba wa pé kọ̀ọ̀ká lọ túláàsì ni. Àmọ́ bí mọ́kàdé nísìnyí kọ́dẹ̀ ẹ̀ nílẹ̀ tí ó wí bẹ́ẹ̀, ọ̀ya náà ni. N ló fi jọ́ jásí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́kà ẹlòmíì lọ́ọ́ mọ̀lú ni, kò lọ Hajj, kò sí Hajj, ọkàn lọ mọ̀lú. Nígbà yẹn sọ mọ́kà, àwọn ìyá àdínní ń bẹ tẹ́ ẹ̀ràn mọ́kà ẹ̀ràn wọn. Àwọn làdáni mọ́sálásí tí wọn ò ní sẹ́ méjì inú òtútù yọ jáde yóò pèrún fún yín, wọ́n ń bẹ ẹ̀ràn wọn. Ẹ̀ wá kọ́ àwọn ọmọ tọ́ọ̀gì tí wọ́n lu etí kọ̀ọ̀kan tí wọ́n ń tẹ̀lé àwọn báwọn sálì Mustapha bá ń lọ, àwọn ni wọ́n máa tẹ̀lé wọn pé kò sírú ẹ̀ sálì wa máa bọ̀. Àwọn tí ń tẹ̀lé àwọn Ramoni gómìnà pé ha bàbá máa ṣẹlẹ̀ kẹjọ aládé ni o. Ẹ̀ wá ká àwọn lọ Mọ́kà, àwọn wá kọ́kọ́ sọ̀kalẹ̀ báyìí. Nígbà wọn dé Kaaba wọn ni ilé yẹn tiẹ̀ ní four angle, ẹ wo wèrè.
Inna Allaha khabirun bima ta'maluna. Inna Allaha khabirun bima ta'malun.
Àwọn òun náà mọ́kà ìbẹ̀nu ẹbí rẹ, ìyá mi ò tí ì lọ Mọ́kà, àbúrò bàbá rẹ ìlọ Mọ́kà, ìmáàmù mọ́sálásí àdúgbò yín ìlọ Mọ́kà. Ẹ wá lọ ká àwọn ọmọ tí wọ́n ń sá àáké lẹ́yìn àwọn olóṣèlú, àwọn ọmọ tí wọ́n ń yọ ìbọn lẹ́yìn àwọn olóṣèlú, ẹ wá ká àwọn lọ Mọ́kà. Wọ́n tún wá lutí. Ẹ wá lè rán yẹn Mọ́kà. Àwọn wá dọ̀hún, wọ́n wá ń lọ, wọ́n kọ́kọ́ ń wojú kálukú ná. Nígbà wọn ará wọn tó jọ wọn, ẹbí mi báwo ni, òun pé dáadáa ni, ẹ jọ àmọ́ bóyá yìí náà máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ní kíni ṣe mọ̀ pé yòó ní wà, wọ́n sì ní wà sí tí wọ́n kọ́kọ́ ṣe. Ṣe mọ̀ pé yòó ní wà kó mọ̀ níjà rábà tiẹ̀. Lóòótọ́ àwọn òkè ń mutí, àrẹ kì í nǹkan tó kàn wá, ṣùgbọ́n ńgbà tá a débí a ṣáà rí i pé iṣẹ́ mọ́kà yìí ò gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣé gidigidi làwọn fi ń ṣe tọ̀hún tá à ń wò pé kí ni, ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ṣé ẹ fẹ́ ra nǹkan ni? Ó ní ẹ gbogbo ẹ̀yọ́ ọmọ tẹ̀ fún góòlì wàdà ìbọyá ní òye yìí.
Inna Allaha khabirun bima ta'maluna. Inna Allaha khabirun bima ta'malun.
Agbága wa kò lè là mọ́lẹ̀ ńsàn kọ́kọ́ ńsàn ń round about ẹ̀. Ànánà ládé bọ̀ tá a fi tọ̀hún pé sóògùn ẹ̀fẹ́ kẹ́míìsì wà káàkiri náà kì í ṣe kẹ́míìsì. Well, ẹ jọ̀ọ́ àṣírí làṣírí Ọlọ́run, ẹ jọ̀ọ́ bí wọ́n ti ń ta tọ̀hún ní ṣégbó ẹ dé jídà, ẹ bá dé jídà ẹ tún wádìí ẹ rí ń bẹ̀ wọ́n. Wọ́n ìtorí igbó wọ́n sì lọ jídà. Àwọn adé jídà wọ́n wá rí.
Àwa ń lọ ṣe labbaik Allahumma labbaik, wọ́n wá kiri mọ́nú ilé lóòtẹ́ẹ̀lì, wọ́n tilẹ̀kùn pamọ́ra wọn, wọ́n wá ń gba kínní. Ẹ̀ ń jẹ̀mọ́ sẹ́ẹ̀rí ẹ̀wẹ̀ lérí ibú ẹ̀dá sẹ́ẹ̀rí báwọn. Ẹ wo nǹkan bí mọ́tò bá wá pa nísìn, kí ni wọ́n fẹ́ wí báyìí? Ẹ̀ ajá tí mọ́tò pa òdùn mi bí orúkọ mi tí ó mú dání. Ẹ̀ ń jẹ̀mọ́ irú àwọn tí máa ń ti ń ṣe rédèrèdè wọn tí mọ́tò bá gbá wọn kò dùn mí bá. Ẹ lè rí ìṣẹ́ kọ́ pààyàn láyé, ayọ̀ ní pààyàn. Gómìnà ń lọ wájú tóun ti lọ tí ò sí tó lè ṣe ẹ̀yin wọ́n ti fọ́nfọ́nfọ́n bó ńgbà tí wọ́n fà búrẹ́kì ọ̀ràn mọ́ kí ni kọ́ńkírẹ́tì ládàbà ó tó.
Inna Allaha khabirun bima ta'maluna. Inna Allaha khabirun bima ta'malun.
Abájọba nígbà àwọn èèdù wọn, àwọn èèdù wọn, gómìnà máa ti lọ tiẹ̀, gómìnà ti lọ tiẹ̀, síàmánù ti lọ, sínétọ̀ ti kọjá lọ, wọ́n wá ń dùn wọ́n lẹ̀ ńgbà àwọn èèdù wọn, àwọn méjèèjì ti dákẹ́. Nítorí pé wọ́n mọ̀ ṣe kàǹpé tí wọ́n bá lọ kò sí nǹkan náà, ẹ̀yìn kùnú kò sí tí pààyàn láyé, ayọ̀ ni. Ẹ̀yin jàmọ́ àfẹ́ ẹlẹ́kẹ́ ń fa aago hàn mí o. Ṣé kí n máa ń sọ àbí kí n dákẹ́? Abẹ́lẹ́kẹ́ ẹ jẹ́ ajá kínkínní sí i. Torí náà ẹ mú ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ lọlé lónìí pé n ta gbọ́ lónìí. Kèédákẹ́ o. Ọlọ́run wá ní wala takunu kalladhina nasullah fa ansahum anfusahum ulaika humul fasikun.
Wala takunu kalladhina nasullaha fa ansahum.
Ẹ̀rọ sàlọ́ hàtú Ó simple gan. Wala takunu kalladhina nasullah. Ẹ má dà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbàgbé Ọlọ́run o. Ẹ wọ́n kan, ẹ má dà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n gbàgbé Ọlọ́run. Ǹjẹ́ Ọlọ́run ṣe é gbàgbé? Òun lo atẹ́gùn ẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ṣe é gbàgbé? Òun mí sínú, òun mí síta. Èyí tí ò wúlò mọ́ tẹ́yìn bá mí síta, òun làwọn kókó wọ̀nyí ń lò. Èyí táwọn bá mí síta tí ò wúlò fún wọn mọ́, òun làwọn mádàmọ́ fi ń sẹ̀mí. Ẹ wọ́n kan.
Wala takunu kalladhina nasullaha.
Ẹ má dàbí àwọn tó gbàgbé Ọlọ́run.
Fa'ansahum anfusahum.
Wọn wá gbàgbé Ọlọ́run o, ẹ̀mí ara wọn ni wọ́n gbàgbé, eré ara wọn ni wọ́n gbàgbé. Ẹwà atẹ́gùn bí ti ń fẹ́ wá, ẹnìkan ò rí mú dání pé atẹ́gùn ọ̀hún ni. Bí ó bá sì fẹ́ ní wákàtí kan, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tí ó kù. Bí ti rọra ń fẹ́ wá wọn, tọ́lọ́run bá dá dúró wákàtí kan tí ò fẹ́ nǹkan kan ọ̀fẹ́ mọ́, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tí ó kù láyé. Ẹ fún lọ́ksíjìn, atẹ́gùn náà ni. Bí ó bá rí lò mọ́, ńlá mí sínú mí síta. Ẹ mọ́ tún wọ àwọn ọ̀hún mọ́, ẹ mọ́ wọ ẹ̀yìn, ẹ mọ́ wọ àsìlẹ̀ wá gbọ́n ti yín.
Wala takunu kalladhina nasullaha fa'ansahum anfusahum.
Ṣé ẹ tún wá rí gbogbo ẹni tí ń bẹ lẹ́sẹ̀ títí tẹ̀ ń wò ó, gbogbo wọn náà kọ́ lè yàn bú. Àwọn kan bẹ wọn ò ráyè mọ́, wọ́n sì fẹ́ rí mi. Àwọn ẹlẹ́rìí tí wọ́n dúró lọ́ọ̀kan wọn tí wọ́n wò mí báyìí. Àwọn èyí sára wọn. Lẹ́yìn náà bá ti dé ẹ̀yìn lọ́wọ́ ẹ ti mọ àwọn eléré ibú ọmọ.
Wala takunu kalladhina nasullaha fa'ansahum anfusahum.
Fa'ansahum anfusahum. Wọ́n gbàgbé ara wọn ni, ẹ̀mí ara wọn ni wọ́n gbàgbé, kì í sọ Ọlọ́run. Kò sẹ́ni tó lóun gbàgbé Ọlọ́run. Ta lolúwẹ̀? Ta lolúwẹ̀? Ọ̀ jẹ́ dàámọ́nù, bàbá ti lọ gbàgbé Ọlọ́run. Ojú ń bẹ lára rẹ, etí ń bẹ lára rẹ, ẹsẹ̀ ń bẹ lára rẹ, ọwọ́ ń bẹ lára rẹ, ẹ̀mí ń bẹ ń bẹ, háàtì ń bẹ ń bẹ, ọkàn, ìfun, ẹ̀dọ̀, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ. Ẹ̀jẹ̀ ń lo òkè lára rẹ, ń sì ń lọ ọlẹ̀ báyìí, ń lo òkè, ń lọ ọlẹ̀. Ńjọ́ tí ó bá ti lo òkè lọ ọlẹ̀ mọ́, òsì láyé mọ́ ni.
Wala takunu kalladhina nasullaha fa'ansahum anfusahum.
Tọ́ ẹ wá gbọ́ tọ́lọ̀ fẹ́ wí o.
Ulaika humul fasiqun.
Ẹ dákun ẹ̀yin ọmọ ìyá wa, ẹ dákun ẹ yà fún mọ́tò nítorí Ọlọ́run. Ẹ dákun ẹ yà fún mọ́tò nítorí Ànábì Muhammad. Bí nǹkan bá ṣe nìkan, àwọn ọmọlúwàbí láàrin wa ó sì mọ̀ pé ó Buhari sì ń ké, ń ké, ń pariwo. Ẹ dákun ẹ yà fún mọ́tò, akọ ọ̀ràn mọ́tò. Lẹ́yìn kó o kú á sì jẹ sàárì. Bó o kú á jẹ sàárì. Ìwọ bá tọ́ọ̀gì ọba akọ ọba àwọ̀ sàárè lọ́nu. Kọ́dẹ̀ tí ó ṣe súnà yóò ṣe súnà, kọ́dà bó ṣe pé yóò máa pòṣe lọ́dọ̀ ìyàwó rẹ̀ náà pé ìyá ṣe tẹ́ ń pòṣe báwọn ọmọ tó kú yìí ni ọmọ kan kú mú àṣì ni ńlọ ọba náà ní bá kọ́ padà ó. Tọ̀hún pé ọmọ pòṣe gerí mi àwọn pé wọ́n gbé àánú rẹ̀ tiẹ̀ ṣe mí ni agbárí rẹ̀ fọ́ká yágayága ni.
أولئك هم الفاسقون.
Ẹ̀yin jàmáà tẹ́ bá kéwú ẹ̀yin náà ní ulaika humul fasiquna ẹ̀rú bẹ́ẹ̀.
أولئك هم الفاسقون.
Ọlọ́run láwọn tẹ́ rí ni àwọn tá à ń wí ni tí wọ́n láwọn gbàgbé Ọlọ́run tó sì padà wọn wọ́n gbàgbé ni ulaika ọ̀kẹ́ àìmọye wọn humul fasiquna àwọn gan ni kò kí lọ́dọ̀ èmi Ọlọ́run.
Allah.
Ẹ̀rí nǹkan báyìí ẹ̀ ò bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ Ọlọ́run ní sọ̀rọ̀. Kí ni ó mọ̀ gbàgbé Ọlọ́run?
Allah.
Bọ́ ọ bá ti bẹ̀rù Ọlọ́run mọ́ kírun mọ́. Bọ́ ọ bá bẹ̀rù Ọlọ́run kí ló wá débi à ń gbàwẹ̀? Bọ́ ọ bá bẹ̀rù Ọlọ́run kí ló bẹ́ẹ̀ kírun sí? Ìbẹ̀rù Ọlọ́run ńlá kọ́kọ́ tó dì mú. Bọ́ ọ bá níbẹ̀rù Ọlọ́run ò ní saburú.
Allah.
Bọ́ ọ bá níbẹ̀rù Ọlọ́run ò ní gerí ìyàwó ìyàwó. Bọ́ ọ bá níbẹ̀rù Ọlọ́run ò ní sáré kọ́ bàjẹ́ fẹ́ ni ó dáa fún ẹni ó dáa fún lágboolé yín tẹ̀ wá ń sáré pé sóhun nìkan ni àfikọ́ lọ́ọ̀lẹ̀ èèyàn gíga ó sì tanú lé yín.
Allah.
Èèyàn gíga ó tanú lé yín. Ẹ̀ ń jàmọ́ ẹ̀ ní nam.
Naam.
Nam.
Naam.
Ẹ dáhùn ẹlẹ́kẹta dáadáa.
Naam.
Abímbọ́lá ó sì lọ́nà kí ni à ń wí. Máa bọ̀ gòkè. Àwọn fìlà yìí ń jọ wọn máa dé wọn ti dé mọ́. Ní wọ́n wí. Èló ló pé? Ẹ jọ̀wọ́ ẹ ní nà àṣà àti ẹ̀ tí débi à ń lọ. A sì wàláyé ẹ́ńjìnì yìí la sì fi ṣẹlẹ̀ látòrí kádìrì. Ẹ gbọ́ yìí wọ́n gbẹ́ ẹ́ńjìnì. Mo tẹ̀ ẹ̀sẹ̀ rántí pé nǹkan tiẹ̀ ti wọ́n 643,000. Ọ̀gbọ́n máa yọ ń kọ̀ǹkọ̀. Àwọn ọdún bí gbà wọ́n bá tẹ ìkọ̀ǹkọ̀ tí ń ṣe sí dẹ̀dẹ̀rìn Allahu Akbar arìndìn. Ẹ̀ ń jẹ́ ẹ kí bó ṣe Ọlọ́run jarí.
Allahu akbar.
Lálẹ́ yìí owó tá a bá dá èrò la nílẹ̀ tẹ́lẹ̀ jọ èyí ká sí àwọn dà. Bẹ́ẹ̀ bá láwọn eléyìí ọjà náà sì wá sí ó sì túká ń sọ̀rọ̀ yìí sì gbọ́n tí ń wí. Ìdílé ọmọ ìyá mi wá. A sì ní 181,000 lẹ̀. Ẹ̀yin jàmá ẹni nàm.
Naam.
Ẹ̀jẹ̀ àtúndà lálẹ́ yìí. A máa dá lọ tá ìra náà ni. Ta ni ó ṣẹ̀ wá lọ́wọ́? Má wulẹ̀ sọ bọ́ bá rí i pé Ọlọ́run olòṣì ni wọ́ kọjá máa lọ àmú ọ̀dá ní ńgbọ́ ọlọ́ lánàá sá àdáwó ni. Àpò àwọn tó sì dá ìtọ́ lọ Ọlọ́run kúkú rọ̀ fún wọn. Ìwọ sá máa wọ́ ọmọ sìn wọ́n wá. Ọlọ́run jọ dáa fún wọn. Ta ló mú wá? Ẹ gòkè o, owó ti ń dé o. Àfẹ́ ẹlẹ́gẹ́ Ọlọ́run kúkú sàn àfẹ́ ẹlẹ́gẹ́ lẹ́sàn lóore.
Ẹ̀rọ Ọlọ́run kan ní 1,000. Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá fi ń ṣe ẹ̀yẹ pé ẹ̀yin lẹ lówó, ẹ bá ti ń béèrè ẹ máa jáde, bẹ́ẹ̀ sì ní owó òun tí ń wí yóò sì máa bá yín nu bàtà kó tó rówó jẹun.
Amina.
Allahu Akbar. Ọlọ́run ò ní tú àṣírí yín sà. Àwọn náà ní ₦1,000. Àwọn méjì kan mú wá 2,000. Ẹ̀ sá máa mú wá báwọn. Buhari kọ́ lẹ̀ ń fún o, Ọlọ́run lẹ̀ ń bá ṣòwò. Èmi Buhari Musa kọ́. Ah, bàbá dáadáa yìí ni àtibọ̀tán yín ọ̀dà. Àwa wọn ni wọ́n ra níbi kan, wọ́n ra lọ, wọ́n jókòó. Ntọ́lọ́n bá ara kálukú kó mú wa. Ọlọ́run ọgbà wẹ̀ dákun, Ọlọ́run ó ṣe dáadáa fún yín o. Ẹ̀rí Allahu Akbar, 1,000 lọkùnrin mú wa báwọn. Wàláyé Ọlọ́run sàn yín lẹ̀. Ẹ wo ẹ̀yin tẹ́ ẹ bá mọ́wọ́ wá tẹ́ ẹ fọwọ́ bọ̀ jàlábíà, ẹ kúrò ní ojú ọ̀nà, ẹ jẹ́ káwọn tí ó mọ̀ owó níbi kọjá jàre, ẹ páàkì ara yín sẹ́gbẹ́ kan. Já ń wọ jàlábíà kìíní kí wọ́n bọ̀ ọkọ̀ wọ́n bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ fọ̀ nálẹ̀ báwọn tí ó mọ̀ owó wá. Ẹ bọ̀ nálẹ̀ o, ẹ máa kọjá lọ pẹ̀lú ìrọ̀rùn báwọn. Ó ṣeun di ọmọ ìyá mi, yóò kú dáa fún ọ, yóò yé ọ, ẹ̀rí nǹkan báwọn. Àwọn wo ni a ní mo rò pé àwọn làwọn eléyìí náà. Ẹ̀rí ẹni tó mú wá wọ́n wá fi ń ṣe ẹ̀yẹ, ẹ̀yìn tí ẹ̀yẹ kára yín, òun ṣe ríire lọ lára yín nù. Ẹ̀yẹn dúró bẹ́ẹ̀ lọ wọ bàtà táwọn bòròró wọ̀ tí wọ́n mú wọn. Àwọn bàtà ní àwọn tí ń bàtà rí ẹ bàtà tí wọ́n wọ̀ wá wá sí bí àwọn ọmọ tí máa ti àwọn arọ. Ẹ máa mú ẹ máa wò wọ́n ní o. Àròyé táwọn wá ṣe ń gbèsè ayé wọn, àròyé mu náà wọ́n ń tì wọ́n. Àṣírí ò ní tú ọmọ dáadáa. Ẹ̀rí nǹkan báwọn, this 1,500. Ọlọ́wọ̀n nípa yín lẹ́kún. Bá ti da táyì ránù. Ẹ sáfọwọ́ mú fóònù yín torí ńgbà tó wà délé tó ọmọ lọ sọ kí ẹ Buhari mọ́ lọ eré ẹ ló yí kí n tèmi. Èmi mo ní ọkọ ọmọ mú fóònù kọ ọmọ tọ́jú ẹ̀ ní. Àní kò ní sọ pé wáàsí lòun lọ mọ́, Buhari lòun lọ tí fóònù fi sọnù. Wọ́n ń sàṣì ọ ní kí n tèmi. Ẹrú Ọlọ́run kan ní 2,000 ló mú wá, lágbára Ọlọ́run, Ọlọ́run ó di fún yẹn sá máa mú wá.
Amina.
Ah, mo láìkí bàbá tó ń bọ̀, ó dàbí àwọn goalkeeper. Okùn ṣòkòtò ni wọ́n máa tì bọnú ni. Ẹrú Ọlọ́run kan 1,000 wá. Ẹ̀rọ àwọn òmùgbó sórí ìjọba akásọ lọ́wọ́ òun. Mo rò pé njọ́ tóun ń bọ̀ láti inú ìyá rẹ̀ wọ́n lẹ́rú ló ṣe kúrò láyé. Ọ̀sẹ̀rúkú ni. Ó ti fi hàn níjọ́ tí wọ́n ń sunrun rẹ̀ ọlọ́ọ̀ni ẹ̀ ayé lọ́n lọ́hùn ọ̀sẹ̀rú ni. Ọwọ́ bá wọn kó agbádá lọ, òun ò mówó wá bá wọn kágbádá lẹ́yìn tí fi wọ́n ṣe yẹ̀yẹ́ bó ti sẹ́rú lọ́hùn nù. Ọ̀yàn ọmọ tó bá ti lérí ìhun dàrú, àwa náà lọ́rọ̀ tá a dá lẹ́nu tá a sọ fún yín. Ìwọ ti fi hàn látàyé pẹ́rú ló sì kú. Ẹ bá lọ́n sọ̀rọ̀ à ń dáwọ́ ẹ́ńjìn 600 ẹ́ńjìnì. Bẹ́ẹ̀ bá gbé mọ́tò kalẹ̀ síta nísìnyí, àfi kó máa fi okùn de gbogbo bọ́nẹ́ẹ̀tì, gbogbo nǹkan ní kéde, bátìrì náà ti tún wọ́n 50 kìíní kan bátìrì láì bátìrì la ilaha illallah. Ìwọ Ọlọ́run àfi Nàìjíríà lé ọ lọ́wọ́ mọ́mọ́ Ọlọ́run má kájú àánú rẹ̀ kó lára Nàìjíríà o.
Àmín.
Àmọ́ bí a ń lọ o.
Àmín.
Nǹkan náà wàá dúró. Bẹ́ẹ̀ bá lẹ́ra jẹnẹrétọ̀ ní sọ́mọ́ gbọ́. Ọ̀gá customer please I dey come. Ọ̀gíní ẹ̀mí ẹ̀ kì í sìn agẹ́ AK 12325. Ń béèrè nu ìpèsè kò ti tún wọ́n sí.
Kóhun tó tà. Níbo làwa ń lọ báyìí?
Allah.
Àwa la sì bímọ bámú yìí. Omi inú wa ó bí tó mẹ́jọ. Wọn ó sì lọ iléèwé. A fẹ́ rán wọn lọ àlè kí mọ́. A fẹ́ rán wọn lọ Kwazu. A fẹ́ rán wọn lọ Ìlọrin kankan. Gbogbo ẹ̀ la fẹ́ rán wọn lọ. A fẹ́ rán wọn lọ Muhammad Kamal Dini Azihari University baba ni. Nbo la wa ń lọ owó ló gbé nǹkan lérí yìí. Èmi ọmọ pé ọlọ́kadà máa bímọ, tí ọlọ́kadà wa bímọ, ó bímọ mẹ́sàn-án lérí bàjáàjì méjì, bàjáàjì méjì, ọmọ mẹ́sàn-án. Ọwọ́ àwọn wá pé àwọn bí sọ́lọ́run lọ́rùn ni, máa bí sọ́lọ́run lọ́rùn. Yes, owó ni wọ́n mú déhùn. Àlùbáríkà rí ọ̀pọ̀ ọmọ ìyá mi.
Amina.
Ó kálá jáde ni, kò wojú anybody. Ń bọ̀ ni. Ntọ́ lágbára ló mú wá, ntí wọn náà bá lágbára ni ó mú wá. Gbogbo ẹ̀yin tó ìṣe pé ẹ̀ máa wá wòran ni pé àwòye wọn dà lálẹ́ yìí. Bàbá àṣàánú ẹ̀yin náà yóò jẹ́ rí náà wò ní dáadáa. Ẹni ojú bá ń kọ́ máa lọ. Àwọn kan bẹ wọn ò ní fún wa ń kọ́ bọ̀, àmọ́ àwọn ò dúró, wọ́n fẹ́ gbọ́ iye tá a pa. Àsìkò lọ lé àti ní báńkì tá à ń kó lọ lálẹ́. Ọba àti bá ń kó lọ lé ni gbọ́ wa sunkún mi lọ́nà géètì ní wà lẹ́yìn ọmọ náà wọ́n wá ní wọ́n fẹ́ẹ́ ti jẹ́ abẹ fún, kò sí tọ́kàn mi, wọn bá sì ṣe àké fún. Owó ẹ́ńjìnì ni. Gbogbo ẹ̀yin adébọ̀ tí wọ́n ń gbọ́ wá sí mi ní ẹ̀ fi wá sí purọ́. Adébọ̀ mi bẹ́ẹ̀ mi wọ́n ti ń fọwọ́ tẹ̀ la nísìn wá sí lóhùn lọ́ba. Ẹ̀yin tẹ̀ ń wá ń wá wá sí ní ń lọ wá sí náà lẹ́sìn wá ha ayé yín ò ní polúkú musu.
Amina.
Má ṣe kí ni? Òun wá dá. Òun wá dá. Òun wá dá. Ìsáni iwájú mi kò dùn. Ta ló lú ẹ? Ẹ dákun ẹni ọ wá. Ọ̀rọ̀ àwọn èèyàn wá ti ń wó, àwọn sì ń wó bí gba wọn dúró de pé ìgúnnú ọgbọ̀nà bẹ̀ ń bóde. Ata ti sínú, àbí òun lẹ̀ wá. Olúwẹ̀ wá dà. Ẹ̀ẹ́n kéèdùn.
Allah.
Ẹ̀ẹ́n jàmá. Sẹ́ ní sáfíìsì jẹnẹrétọ̀ ìbáyìí. Ẹ dákun, wọ́n ti fẹsẹ̀ já wáyà kan bẹ̀yẹn o. Ọlọ́run jọ dáa fún yín, jàmá wa náà ni wọ́n, ẹ dákun. Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Amina.
Gbogbo èèyàn máa wẹ́ẹ́rẹ́ wọ̀nyí. Kọ́dọ̀ èyí tó orún gbé lọ tí ọ̀rá yìí wá lónìí tí máa wá. Ọ̀la yín Ọlọ́run ò ní jẹ́ ó burú.
Amina.
Àwa tá a bí yín á jẹun yín, ẹ̀yin náà jẹun ara yín.
Amina.
Àdúrà ni o, omi ń bẹ ní owó ranù nísìnyí, bàbá rẹ̀ ò jẹun ẹ̀, ìyá rẹ̀ ò jẹun ẹ̀, kọ́dà ìyàwó rẹ̀ ò jẹun ẹ̀. Bàbá wa dé lálẹ́ tí ó sùn ti ìyàwó, gbogbo kìíní tó mú un ni. Òun wàá ṣe tùkẹ̀ sí ìyàwó, ìyàwó pé yéé Ọlọ́run ẹ̀yin tó lọ́ọ́ mú kìíní yìí. Àwọn bàbá wa kan wọ́n ń bọ̀ yìí o. Ah. Ọ̀lọ́ wá fìlà tó wọ́n máa dé wá wá sí onírèbètè èyí tó dé bí àwọn ìdáhùn lọ béèrè pé iṣu ọ̀fà mélòó ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń mówó wá ní ọlá ìyá tó bí yín, ọlá àbá tó bí yín, ẹ ní nàkàtàkẹ́ tó rí mi.
Amina.
Ẹrú Ọlọ́run kan látẹ̀yìn mi ní ó mú 1,000 wá. Ìwọ Ọlọ́run bí bá bẹ́nu jàmá mi tí mo wá gbọ́ wá sí ní tí ìwọ Ọlọ́run ṣe ọtí mímu níjà dábàá rẹ̀ mo bẹ̀ ọ́ lára Ramadana yìí mọ́sá gbà lẹ́nu yín.
Amina.
Tọ́ ẹni wá gbọ́ wá sí ni o.
Bá ń bẹnu jẹ̀mọ́ mi tó yẹ pé wáàsí ni mo wá gbọ́, àmọ́ Ọlọ́run fi ṣàdánwò fún kí ni ìmọ̀ mú gbó. Ọlọ́run wọlé Ramadan yìí, Ọlọ́run yọ igbó lẹ́mìí.
Amina.
Tí n bá bẹnu jẹ̀mọ́ mi tó yẹ pé Coca-Cola róòdù níbi àwọn elórí ibú ni ọ, ó ti yé ọ. Nígbà òsèké bẹ́ẹ̀ náà bàbá rẹ ti gbóyún ẹ wálé, elórí ibú ọmọ. Wọ́n ń kí àlámútàrà kébà kọ́ mọ́ bí ọ parí sí, àwọn ń pè Coca-Cola wọ́n ti ẹ wéèrè bẹ́ẹ̀ wọ́n ti gbóyún ẹ̀ wálé. Òun ló mú yíbò wọnú ọ̀ràn wọn. Bẹ́ẹ̀ yẹn bá ti lóhun ọ̀gbádùn yóò bọ̀rọ̀ tí ọ̀gbádùn lẹ́nu tiwa náà. Wọ́n wá ń pè lọ́mọjọ yíbò, ọmọ gbé rí ibú nù. Wọn ọ̀pọ̀ ọjọ́ lárúbáwá mọ́ ọmọjọ yíbò. Ẹ máa wo bòmí ìyá sí. Owó dè ló ẹ a ṣé n ta panu a parí ẹ̀ sí o. Ẹ jẹ́ máa parí ẹ̀ sí. Èló lẹ́la nílẹ̀? 187,000. Wọ́n ti sọ ìtẹ́lẹ̀ jẹ́ o, wá há díẹ̀ mọ́lẹ́mí rẹ̀ ọ̀ya tẹ̀ kìíní tẹ̀ ń tẹ̀ kọ́ há díẹ̀ mọ́ kí n máa yẹ tó jẹ́. Eré àwọn èèyàn pé gan ẹnìkan ti sáńtà bí wọ́n ti ń tẹ́tọ̀ ọ̀tẹ́ kìíní lẹ́gbàá tó fẹ́ wo àkọ́bí ìtọ́mọ rẹ̀ kọ́kọ́ bí. Àwọn ti sọ ní ìṣe bí wọ́n ti gbé kínní tẹ́ kínú àbí wọ́n ti gbé léyìí. A ní 247 papọ̀ mọ́ ìtàpá lálẹ́ yìí. Ha wọ́n lọ́hùn kákúkú mọ̀ pàápàá 300,000. Omi ń bẹ lámú o. Bàbá tiẹ̀ wá pa ká sì súnmọ́ ká súnmọ́. Ó èló lógún èló ló kù nísìn. Ẹ ṣáàjì ẹrọ dáa torí bọ́n ti ń sọ ánsà wọn lè má jẹ ánsà tí ń sọ bá. Ogun kí ni? Irọ́ ni. Skin mo wí mú yín kóòtì kòtì làwọn eléyìí máa wí. Bàbá rí 300,000 dá lálẹ́ yìí ládùúrà àwọn jẹ̀mọ́ yìí á sì á sún mọ́ á sún mọ́ ọ̀dà ọ̀ya èmi náà fún yín 10,000. Ókè lò ó kù 43. Ọ̀ya jẹ̀mọ́ bisimilayi. Ẹ̀yin omi ẹ tú etí ìgbànú ayẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Tani ó sọ̀pọ̀tì wa? Tèmi di méjì o, èmi ní fẹ́ fún fò látàárọ̀, èmi náà sì dá 10,000. Tani ó wá kún mi? Allahu Akbar. Ó dè ló 10,000, ó di èló, ó di 12,000. Máa jẹ́ mọ iye tó kù ni. Ẹ gbọ́, ẹ tún àníyàn dà. Mo fẹ́ ké nǹkan kan nísìnyí ká tó dáwó tán. Ẹ tún àníyàn dà. Ìṣẹ́jú kan mo fún yín o. Wọ́n sá màmá yìí tí ń jẹ́ báwọn. Ẹ tún àníyàn dà o. Ntí bàbá máa wí ní wí. Yóò dáa fún ọmọ ìyá mi. Insha Allah. Wọ́n ti tún dí ọ̀nà wọn. Aláṣọ pupa tí mẹ́mẹ́. Ẹ̀hẹ́n, ẹ̀ tó wá fẹ́ wá kún ọ̀rá yìí wá. Ẹ jọ̀mọ́ yẹn panupọ̀ ẹ jáse Masha Allah mọ́kànlá láṣẹ tá a fi gba owó yìí tán.
Ẹ panupọ̀ ẹni bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Masha Allahu la quwwata illa billah. Ẹwẹ́.
Ma sha Allahu la quwwata illa billah.
Tẹ́mi rí ọba doubt ntọ́ ọba fi bẹ lọ́hùn sí lálẹ́ yìí ká tó gbowó ìtàn Ọlọ́run gbọ́dọ̀ mú sí. Bẹ́ẹ̀ mi rí ọba ti doubt. Àti wí kínní okùn mẹ́wàá ẹ tún wí kan.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ dákun ẹ tẹ́wọ́ méjèèjì ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ọlọ́run ọjọ́ bí eré lójú ẹlòmíì Ọlọ́run mọ́sà sọ́dún tọmọ wa lọ́wọ́.
Àmín.
Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ó di mélòó? Ó di méje. Ó ṣe wọn mọ ìyá mi. Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ tún wí kan sí.
Ma sha Allahu la quwwata illa billah.
A wá ṣe Suratul Ikhlas fún bàbá wa Alhaji àgbà lẹ́ẹ̀kan náà ẹ jẹ́ gbogbo ọ̀panupọ̀.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ó dè ló taari. Bí n bá ń bẹ nínú wáyà yìí tọ́lọ́hún kàkọ́ lè rí ibú mọ́ Ọlọ́run wọlé oṣù Ramadana yìí báwa yí padà sí lérí rí Ọlọ́run.
Àmín.
Bí n ti rọra máa yọ àdúrà ń wálé ẹ̀kọ́ kan nù ẹ̀rọ Ọlọ́run kan tún nù o owó ńlá lásì ni wọ́n mú wá bá 1,000 naira nù owó àníyàn nù o ó mú owó àníyàn tá a dà wá nù. Ọ̀gbọ́ èmi náà mú 10,000 omi kalẹ̀ ẹlòmíì burú wọlé pé ọkàn fẹnu sọ ni wèrè ní ẹlòmíì wèrè. Ó lè ní ọkàn fẹnu sọ ni kò fún ọ lówó. 10,000 mínú ọ̀ya á súnmọ́ sí. Ẹ dákun èló wọn mú wa ná. Ó yẹ kó yan àmọ́ gbádùn àwọn mo rò pé táwọn aláàjì ni. Ẹ òkàlà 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 ṣé tiẹ̀ ń bẹ láyé àbójú ẹ̀ ti kú 1,000 ní òkàlà ló mú wa. Ẹ̀yin obìnrin àti ẹ̀rẹ́ nìkan jáde wá pé kọ́ gara 500. Ẹ̀yin obìnrin kọ́ gara wá kọ́ mọ̀ wẹ́ anybody. Ọ̀rá ìsí ìyá mi ń jòkó, ìyá mi ò sí ń jòkó. Ààrẹ nìkan kan 500 kọ́ tiẹ̀ jáde wá kọ́ gàbádá pé èmi gàbádáyá jáwọn ọmọ mi ó ṣe ríire. Àti ẹ̀gbẹ́ àwọn tí wọ́n etí ìbí tí wọ́n mọ̀ bí àwọn ń lọ. Garawa ní 500. Ọlọ́mọdé ọmọ mi ó ṣerú àwọn ẹgbẹ́ ẹ̀ rí ẹrú ọlọ́run ẹrú 1,000 náà mú àwọn o. Àtàyè kan inú àwọn ọmọ mi nu ní Bumaizom. Bẹ́ẹ̀ bá rí Bumaizom àsálàtù tèmi tí mo dá lẹ́nu. Àwọn ọkùnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo nǹkan làwa máa practice. Bí wọ́n ti wẹ̀ jẹ́nẹ́bà ni, bí wọ́n ti wẹ̀ jẹ̀bímọ ni, bí wọ́n ti wẹ̀ òkú ni, gbogbo ẹ̀ làwa ń ṣe. Níwà kì í ṣe pé ńgbà náà ẹ lọ́ọ́ mórógbó wá, ẹ mùsùn wá, ẹ̀kọ́ ni tiwa.
Ẹni Ọlọ́run bá ní yọ jọyìn wa. Ah, Ọlọ́run ó jọ dáa fún yín bá àti ẹ̀ tí ẹ̀ jẹ́ rí náà ráwọn tí wọ́n mú wá ń bíbá yìí. Yé ẹ ọmọ tí ń lọ yìí, olówó yìí òun dà níyàn sí ìyá tó bí òun, bàbá tó bí òun, ọlọ́mọ́sàjẹ́ wọn ó jèrè òun. Ọ̀rí báyìí, wàláyé Ọlọ́run wọlé ogun jàmá tí ó ṣe àmì wọn ó jèrè rẹ.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ sáámi náà wọn ó jèrè ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run jáwa náà ó jèrè àwọn tiwa o.
Àmín.
Káwọn náà ó sì jèrè ara wọn.
Àmín.
Nítorí owó yìí alimọ́ndínlẹ́yìn àyín dísàárì olùsìmí ọmọdé lówó ni pé ó sùn bẹ́ẹ̀ eré ẹ̀ ló yí. Ó dè ló lárí báyìí ẹ̀yin jàmọ́ ẹ̀yin náà.
Na'am.
Wàláhì gbogbo tí bá jẹ́ oníran àràn àpadà sí ibú Ọlọ́wọ̀n níjọ́ kàn yín àtèmi náà.
Àmín.
A sì ń wí bí àwàdà ń sì ń dòun. Èwo tún ni? Ó yẹ kí wọ́n kíyèsí lè dáadáa o. Ó yẹ kí wọ́n kíyèsí. A sóbì ni mo rò pápá olùjágbádá àwọn Aláàjì tí wọ́n bí bàbá rẹ̀ ni. Ẹ jọ̀mọ́ ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Ah, Ọlọ́run ní jẹ́bẹ̀ mo rò pé ẹ wí dáadáa.
La ilaha illallah.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta bí kò dá wa lóhùn.
La ilaha illallah.
Ẹ wá ní Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ wá sí wá mi. Èló la rí? Ẹ rí lẹ́yìn ìgbà tá à ń pè ẹ mú wá tá à ń ṣe bí yẹ̀yẹ́ àwa tún rí 31,000 naira. Kì í ṣe pa àti ìdúró torí wọ́n ń wá. Ẹ dákun àwọn ìyá onídòdò tó ti pé wá sí mi wọ́n ti ń dín dòdò. Ṣé wọn ò ní mọ́wọ́ wá?
Masa.
Ìyá onípitó.
Masa.
Ìyá mọ́sà. Ìyá onítàdíẹ. Ìyá gbọ́pọ́ gbogbo yín. Ẹ̀ sì ń gbọ́ pàǹdà ìyá ọlọ́ràá. Ọ̀dà gàwánù gàwánù àwọn ìyá tí ń ta nǹkan wá sí wa á lé wọn. Ṣé kí n ṣe sùúrù? Tọ̀ gàwánù ní kí n má lé wọn kí n ṣe sùúrù. Àwọn náà ti gbọ́. Ó dè ló. Ṣé ẹ ká gbogbo wọ̀nyí? Èwo ni ọ̀dà? Èwo la kó lọ́dọ̀ Yíbò tó ní ọ̀dà? Dákun ká kí ní ọ̀ká mọ́, kí ní jẹ́ pé kò dáa? Àwọn èèyàn ṣe wàhálà yẹn pé kò dáa, èwo ni ọ̀dà? Ẹ ká gbogbo ẹ̀ á lọ ọ̀rọ̀ kalẹ̀ níwájú Yíbò ni. Ó dè ló. Àti rí 34,000. Ọ̀ya ẹ̀ wá háàdì ẹ̀pọ̀ mọ́ ntẹ́ ẹ nílẹ̀ tẹ́lẹ̀. Ká tó máa tọ́jú ẹ̀ tó máa wò ó kó tó wí tán àwọn òwì yá yìí. Sọ̀gbọ́n kò tó máa tẹkiní tẹkinó. Àwọn ọmọ tẹ́rí wọn pé àwọn yẹn bá wọ báńkì wọ́n gbọ́n owó ni. Ó ṣeun ìyá alágbo, àá ìyá alágbo ló dé mu. Ọmọ rẹ ò ní sẹrú láyé.
Amina.
O sì ní nájà padà sí ibú.
Amina.
Lọ́dọọdún bàbá tí ń dáwó kan bí ìyá yìí ti jáde wá ní.